I know you very well. You can't change. Mi ò dẹ̀ lè padà sínú life, o ò dẹ̀ lè wá sínú life tèmi náà.
Darling, I am a changed person. Eléyìí ò lè change, ọ̀daràn ní bọ̀bọ̀ ìlà. Ah, Mr. Kehinde, Mr. Kehinde, no.
At this point, what should we do?